الحيوانات
Ẹ wá rí àwọn ẹranko
والنباتات
àtàwọn irúgbìn.
خلقهم الله من الماء.
Ọlọ́run dá àwọn ẹranko, eléyìí ẹkùn ni, eléyìí kìnìún ni, eléyìí erin ni, àtàwọn ẹrú àtàwọn ewéko yányá, àwọn méjèèjì Ọlọ́run dá wọn látara omi.
لذلك قوله تعالى:
Òun ni gbólóhùn Ọlọ́run ọba tí ń sọ báyìí pé:
بسم الله الرحمن الرحيم.
A bẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ Ọlọ́run, àjọkẹ́ ayé, àṣàkẹ́ ọ̀run.
وجعلنا من الماء كل شيء.
Ọlọ́run lémi Ọlọ́run mo dá gbogbo nǹkan yányá pátá látara omi mo ti dá wọn.
وخلق الله من الماء كل حيوان.
Ọlọ́run tún wá dá gbogbo àwọn ẹranko yányá látara omi.
كقوله في القرآن الكريم:
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ tí ń sọ ní Al-Qur'an.
والله خلق كل دابة من ماء.
Ọlọ́run lémi Ọlọ́run mo dá gbogbo dábà, èyí tẹ́ mọ́ kọ àti èyí tẹ́ mọ́ kọ, àtàrà omi mo ti dá wọn.
وأما الجمادات
Ẹ wá rí àwọn nǹkan bọ̀rọ̀ gidi
مثل البحر
gẹ́gẹ́ bí ibùdó
والبر
àtòrí ọ̀dàn tá a wà tá ni á orí ọ̀dàn níbi àsán yẹpẹ̀ ni.
والجبال
Àtàwọn òkè, òkè sóbí, òkè yọ̀wẹ̀rẹ̀.
والرعد.
Àtẹ̀gbára bá sán àrá sísàn ara ẹ̀ dé èmi Ọlọ́run ni.
والرياح.
Afẹ́fẹ́ póríṣiríṣi, èyí tí ó wọlé ọ̀tọ̀ ní gbà jáde, èyí tí ó ṣe ìlú láǹfààní ọ̀tọ̀ ní gbà jáde lọ́dọ̀ Ọlọ́run. Àwọn afẹ́fẹ́ òun èmi náà mo dá wọn.
والسماوات والأرض.
Sánmà méjèèje, ilẹ̀ méjèèje, èmi Ọlọ́run mo dá wọn.
والشمس.
Oòrùn, èmi Ọlọ́run mo dá.
والقمر.
Òṣùpá, èmi Ọlọ́run mo dá.
والنجوم.
Àwọn àràwọ̀ tí ń bẹ lókè, ògèdè pé bó ṣe jìnnà sí wa ní òjá mọ̀ pé ojú ọ̀sán kìí wọlé rárá. Ọlọ́run fi ṣẹ̀ṣọ́ síbẹ̀ ni. Bóòrùn ṣe mọ́, ìràwọ̀ ń bẹ lókè tó dúró síbẹ̀, kò wọlé gbà kan. Èmi Ọlọ́run mo dá.
بعباداتها لله.
Dídá tí mo wá dá wọn, mo ní wọ́n máa wá jọ́sìn fẹ́mi Ọlọ́run ni.
لقول الله تعالى:
Ìgbólóhùn Ọlọ́run tí ń sọ báyìí pé:
تسبح له السماوات السبع.
Sánmà méjèèje ń ṣàfọ̀mọ́ èmi Ọlọ́run gbogbo ìgbà.
والأرض.
Ilẹ̀ méjèèje ń ṣàfọ̀mọ́ èmi Ọlọ́run gbogbo ìgbà.
ومن فيهن.
Ìtí ń bẹ nínú sánmà méjèèje àti tí ń bẹ nínú ilẹ̀ méjèèje, wọ́n ń ṣàfọ̀mọ́ èmi Ọlọ́run gbogbo ìgbà.
وإن من شيء إلا يسبح بحمده.
Kò wá sínú nǹkan kan tẹ́ máa wò pé eléyìí ń bẹ lórílẹ̀, igi ni, ẹ̀kíní kan ni, ìnìkan ni, wọ́n ṣàfọ̀mọ́ èmi Ọlọ́run.
ولكن لا تفقهون تسبيحهم.
Àmẹ́yìn ọmọ ànábì Ádámà, ẹ lè gbọ́ bí wọ́n ṣe ń yìn mí lójú ọjọ́ pé àwọn bàbá wa wọ́n ní bígi bá fẹ́ lọ̀tún, bígi bá fẹ́ lòsì, ń ṣe la ilaha illallah. Bómi bá rú lókè, tẹ́ ẹ̀ sọ pé ìjì omi ń rúbọ̀ ẹ̀ họ́ o, omi ń ṣe la ilaha illallah.
إنه كان حليما غفورا.
Ọlọ́run wá lémi Ọlọ́run, mo jẹ́ aláfaradà pẹ̀lú yín, mo sì jẹ́ aláforíjì pẹ̀lú yín.
فقل استغفروا ربكم إنه كان غفارا.
Ẹ jẹ́ á tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run, aláforíjì ni kó foríjì wá.
الحمد لله.
Ọpẹ́ tọ́lọ́run ọba ní í ṣe.
رب العالمين.
Ọba tó dá gbogbo àgbáńlá ayé.
الرحمن الرحيم.
Àjọkẹ́ ayé, àṣàkẹ́ ọ̀run.
مالك يوم الدين.
Ọba olùkápọ̀ ọjọ́ ẹ̀san.
والصلاة والسلام على رسول الكريم.
Ìkẹ́ ìgẹ̀ Ọlọ́run kó máa bó jíṣẹ́ ńlá alápọ̀nlé ní.
وعلى آله.
Kó máa bá wọn aráalé rẹ̀.
وأصحابه.
Kó máa bá wọn sàábé rẹ̀.
وسلم.
Àtàláfíà Ọlọ́run.
أما بعد.
Lẹ́yìn náà.
عباد الله.
Gbogbo àwọn ẹrúsìn Ọlọ́run.
كما قلت من قبل.
Gẹ́gẹ́ báwọn bàbá wa ṣe ń bá bọ̀ nípa ṣẹ̀dá.
وأما الجن.
Ẹ wá ráwọn àlìjẹ̀nú.
وأما الجن.
Ẹ wá ráwọn àlìjẹ̀nú, ẹ̀dọ́ Ọlọ́run ni wọ́n jẹ́, wọn èso Ọlọ́run. A lè bẹ̀ wọ́n ní nǹkan tí wọ́n ṣe àyàfi ọ̀dọ̀ Ọlọ́run.
Táwọn ẹgbẹ́ kan ẹ̀sẹ̀ dá lẹ́bàá yìí sí tí wọ́n ní gbogbo ní bábá wọn sí wọ́n máa lówó.
Mélòó nínú wọn jọ wọn ti bẹ̀rẹ̀ yìí tá a wá kà láàrin wọn, àtàfáà nínú wọn, àtẹlẹsìn mi ti ń bẹ nínú wọn, àti nǹkan mi ti ń bẹ nínú wọn. Ọwọ́ adi mélòó tá a kà pé á ẹ̀rọ lè ó ju Sàràkí lọ, á àwọn Dangote ò tó bẹ̀ láti dúró lẹ́gbẹ̀ẹ́ lẹ́yìn, ó di mélòó nínú wọn? Á eléyìí ju Adénúgà lọ, mélòó nínú wọn? Á eléyìí ju Ọ̀tẹ́dọ́lá lọ, mélòó nínú wọn? Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, níjọ wọn ti wá dẹ́gbẹ́ náà lẹ̀. Ẹgbẹ́ náà ṣẹ̀ṣẹ̀ dé báyìí ni wọ́n ń pè ní RMQK. Àáfàá mẹ́nu wọn bá tí ọmọ fàáyà kọ́dà bí ń yẹn pọ̀ mọ́ra wọn náà ń fàáyà ń sì ń pé bìkan lòun ti kéwú, wọn ò sì kọ́ léyìí ń bẹ̀. Níbi ó ti ké wọn ò kọ́ léyìí ń bẹ̀, òun dá tiẹ̀ lẹ̀ ni. Arúmọjẹ ẹgbẹ́ ni èèyàn ṣe máa bá àlìjànú. Àlìjànú ní ń sọ ọmọ fún wa, ẹ̀mí kan ní ń sọ ọmọ, ẹ̀mí kan ní jẹ́ àríjẹ, ẹ̀mí kan ní jẹ́ àrímu. Ẹ̀mí èwo ni tá ń dẹ̀mí? Ìbọ́lọ̀ ọlọ́dẹ̀mí.
Allah.
Ẹ̀sẹ̀ wà fọlọ́run lẹ̀. Bàbá ti pẹ́ ni wọ́n á rí ìwòsàn lọ́dọ̀ yín, kò yẹ ká máa wá wádọ̀ yín. Ẹgbẹ́ fẹ́ fi ṣe pé ẹni ni ẹ máa bọ̀ lókè òyì hospital, ẹ lọ àwọn private hospital, ẹ lọ lọ ránkà yá yí jáǹkà yá yí lù yín wọn, ẹ lọ lò ń bẹ̀ kẹ fọwọ́ kàn wọ́n báyìí pé ya jáǹkà jáǹkà yí lóró kẹ́ yá yí lóṣùbùtù ẹ̀dínlẹ̀. Kí ẹ bá wá ṣe pé nǹkan dé tá a lẹ́ni tí ó ṣe gbogbo wa ní sáyìn láàárín àwùjọ mùsùlùmí táwọn àfa jàǹkànjàǹkàn wà, àwọn táwọn fọlá wọn bẹ lọ́run tí wọ́n ṣẹ́kù, àwọn tó ti pa àwọn làwọn lé àwọn àtàná tó lọ tí wọ́n bẹ láyé àwọn bàbá wọn tí wọ́n sì bá bẹ̀rẹ̀ wọ́n ń bẹ ńlẹ̀, àwọn eléré ìlú ń bẹ ńlẹ̀. Ẹ sì dá owó nǹkan báwọn náà lẹ̀, wọ́n ètò wá níjọ. Ànábì Muhammad
Sallallahu alaihi wasallam.
Inú àsọ́ọ́lẹ̀ rẹ̀ ní pé bá kìí àmà bá ti dé sẹ́kù lé tí ń kanlẹ̀ tó kú ká sí fún gbogbo bí táwọn àrí àárín gbogbo àwọn bàbá tá a bá láyé sóní jímọ̀ omi bẹ́ẹ̀ jímọ̀ nísìnyí nǹkan ọlọ́run ọba rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan tí máa jókòó ní mọ́sálásí. Tí wọ́n bá wá jáde kàkà kí jímọ̀ tán, tí wọ́n jọ gbogbo àwọn tí wọ́n máa pọ̀ lọ́wọ́ tán, wọ́n làwọn ẹgbẹ́ wọn tí wọ́n tún jókòó tó ajá náà bí ẹtún jẹ́ abẹ́ ọlọ́run tọ́lọ̀ tó ní ilé ìṣojú wa yìí, èyí tó tún bọ̀ náà kọ́lọ́run tó ṣojú wa, wọ́n tún wá pé kiri mú tí wọ́n ṣàdúrà. Àwọn ẹgbẹ̀rún ẹgbàágbèje nǹkan bẹ lọ́dọ̀ àwọn bàbá wọn lè ta inherit owó wọn àti ilẹ̀ wọn tí wọ́n rà pamọ́ là ń bá wọn tọ́jú òwe nígbà tí bàbá wọn náà lápadà kó ní wọ́n bá kú, èyí wọn là bá wọn tọ́jú. A inherit pé ta ló kírun tán ní wáyà yìí tó ṣàdúrà nínú bí ìbá ṣe bá wa tá a bá ṣe wá sí tán tá a ṣàdúrà, ẹlòmíì ọmọ kanjú lọ ní pàpàpàpà láti jẹ ìjọ tó kanjú jáde yà yín kí lórí kójọ. Wọn ò gbọdọ̀ tí sálámù mọ́sálásí, asàlámù alaykum, wọn lọ nù. Kí ló ń wá kí gan? Kí ló lè ní gan? Kí ló ti ní gan? Kí ló kójọ gan? Wọ́n tí wọ́n bá ní pa tó lè dá 50,000 lẹ̀ tó wá kánjú débi wọn. Ìwọ́n tí wọ́n máa pẹ́ gbogbo ọmọ inú ilé ní ìsìnkútọ̀ ẹgbẹ́ yìí sáná wa, ẹgbẹ́ sàkà wa, ṣé kàbá mi lé ìwọ́n tó fẹ́ wúlẹ̀ ní ìdí wọ́ọ̀lù ẹgbẹ́ wa ọ̀yá o, ìyá yín ni ẹbí bàbá yín sì ti mọ ọmọ yìí 10,000 tí mo ní lọ́wọ́ nì Ràṣídá ọmọ ìyá kínní ló sì sẹ́ńdì ẹ̀ sí mi. Ṣé kí látara lọ́wọ́ àwọn gbà olùdókòwò mọ̀lọ́wọ́ yín kàṣẹ láàárọ̀ yìí tí mo ní nì àgbẹ̀lọ ah gbà wá ní. Olùsí ọwọ́ ẹ̀ wọ́n ìsálámà mọ́sálásí wọ́n ti kò ní pa ọjáde bí ipò ní kẹ̀kẹ́ tó ń lọ nínú láti jẹ ìjọ tó sáré jáde nínú mọ́sálásí àti tó ti tún lọ kí wò mí náà yàtọ̀ sọ́dọ̀ wa nínú kí lórí kọjọ. Èyí wá sí ọtọ̀ farabalẹ̀ bẹ Ọlọ́run. Ọlọ́run bí ẹ bá tilẹ̀ ní sinmi mo ti gbé nǹkan fún yín tẹ́ máa sì tẹ́ tara rẹ̀ pàdé àgbákò lọ́dọ̀ mi Ọlọ́run. Àwọn ni wọ́n wáyé wáyé ló ń kà yá hílù sálọ ọjọ́ yín wọn. Ọkàn fò jáde lọ́sàn-án gẹ́gẹ́ bí aago 1 ọ̀sán láì wẹ̀wù wọn máa gbé ẹmú ẹ nǹkan ní èèyàn ọmọ pé wọn sàgbákò ẹ sàgbákò òun ló fọwọ́ ara ẹ̀ wá wèrè.
Bọ́ bá sì ti wo pé ọdán fún ẹnìkan ọlọ́fara tì í, wàláhì tàláhì yó bàjẹ́ fún ọ látara rẹ̀ ni.
Ẹgbẹ́ tí Ọlọ́run ẹ má jọ yẹn gbẹ́kẹ́gbẹ́kẹ́ kankan ẹsẹ̀ dálẹ̀ wọn. Lọ́nkà ya yìí lù gbólú làwọn gbólú nǹkan ilé rẹ̀ di àwọn kọjá àgbọ̀rí àti ìta àgbọ̀rí wọn pa ọgbẹ́ ẹ̀kọ́ mọ́ra wọn. Wọn làwọn àwọn ń ṣe ìwòsàn, ìwòsàn wo? Ẹ wo hospital ni, ẹ wo private hospital ni, ẹ lọ bẹ̀ ń bẹ̀ láti wá dá yín mọ̀ pé àwọn ẹgbẹ́ Islam ni o. Wọ́n ní gbogbo àwọn aláàrẹ̀ ti mẹ́wọ́ ní ìta àti sọ́kùn wọn ti ń dé.
Confirm ni wọ́n.
Kí ni wọn lẹ́gbẹ̀ẹ́ lọ bẹ̀ ló kọ́ yá yìí lùsùkútù ẹ̀ délẹ̀.
Wọ́n tọ́ ya.
Ó lè ní yín, ó lè. Gbogbo àwọn bàbá tá a bá láyé tí wọ́n ní nǹkan lọ́wọ́, wọ́n fi ṣàánú ayé ni. Ẹ wá lọ dẹ́gbẹ́rẹ́ dèrè délẹ̀, ẹ lọ dẹ́gbẹ́ tó tún máa fi dọ̀tí yíra ayé la, torí ìdọ̀tí ò lè yí Islam. Ọlọ́run ló ní nǹkan ẹ̀.
Allah.
Ẹ wo iye ọmọ Ádámà tó ti kún Saudi Arabia ní ìsìnkú èsì tí ì tún lọ tán. Kí wá ní ìdọ̀tí wọlé ọ̀fẹ́ mi yí Islam? Ó fi dọ̀tí yí àwọn tó bí ọ la, ó fi dọ̀tí yí ìyàwó ẹ̀ la, ó fi dọ̀tí yí ọmọ rẹ̀ la. Wọn làwọn ọmọ ẹlẹ́gbẹ́ àlejò nù, bàbá wọn lè lérí wọn. Wọn làwọn ọ̀rẹ́ ẹlẹ́gbẹ́ àlejò nù, bàbá wọn àwọn. Kí ló dùn tó kẹ́yìn ọ̀sán pé ya Allah, ya Allah, ya Allah, ya Allah? Kí ló dùn tó ya Rahman, ya Rahman, ya Rahman, ya Latif, ya Latif, ya Wahhab, ya Wahhab, ya Fattah, ya Razzaq? Ha, kí ló dùn tó yìí wọn? Ọlọ́run kan sọ ní onífàlẹ́ lọ́hìn asma fad'uhu biha. Bàbá mi wá ó kò tó dáa jù ní Ọlọ́run wọn ní fad'uhu biha. Ẹ mú kan ní ẹ máa fi pè ní Ọlọ́run. Ẹ wọ́n lọ́n tó dá wa tó tún wá ju ìgbó tún dá sí lọ́dọ̀ wọn. Ẹ̀yin àfa tẹ dẹ́nìsì tẹ lọ, gbogbo ẹ̀yin ọ̀dọ́ àfa tẹ sáfẹ́ lówó. Wọn gbọ́dọ̀ pé kí wọ́n dẹ́bẹ̀ kan lẹ̀ pé wọ́n ní wọ́n lówó ń bẹ̀. Ọwọ́ adé èèyàn mélòó tó lówó ń bẹ̀? Akó arapa ń bẹ bámú ẹbí ṣùgbútù kàrọ̀ áyìlú yín ẹfi wọ́n arápá dànù kúrò lára ẹ̀. Ọlọ́run náà kàn sára sí i.
Allah.
Gbogbo àwọn bàbá dáadáa, bàbá dáadáa, wọ́n ti tán láyé, wọ́n ti ń tán láyé ni. Bẹ́ẹ̀ tó bá sànyàn jọ òun ègbé ló mú ègbé lọ síbítù. Ẹgbẹ́ ìsọlọ́dọ̀ bá mi oko, ẹgbẹ́ ìsọlọ́dọ̀ bá mi oko sábà lé wọn kà wọn kí ló dé, kí ló dé? Ah, irú ẹgbẹ́ wo ni? Ẹgbẹ́ gbogbo bá ti bí ẹgbẹ́ wa náà, wọ́n sì wọlé. Àpòrò kan wọ́n gbé jáde. Àwọn kò nǹkan wọn jọ fún ara wọn, wọ́n sì tọ́ sí, wọ́n sì dé lókè, wọ́n dé ìsàlẹ̀, wọ́n ẹfílẹ̀ ẹfílẹ̀. Ẹ má fi kankan sí mẹ́mú lọlé, yóò dìde, yóò dìde. Wọ́n bí àwọn yóò sùn díẹ̀, wọ́n bá ti sùn díẹ̀ tó jí ọparí, ó sì tán nù. Bẹ́ẹ̀ tó gé ẹ̀jẹ̀ nísìnyí, ẹ àbáyé lè lọ síbítù. Tíráfíìkì ọ̀dọ́ jèrè, Ọlọ́run kọ́kẹ́ kọ́kẹ́ ìyànà ó jèrè. Bí tíráfíìkì bá gbá ẹ̀hún bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló kún ọkọ̀ ló kù sí. Kẹ́tọ́ gbé lọ síbítù, kẹ́tọ́ máa wọ́wọ́ abẹ́rẹ́ kiri. Wọ́n ní méje ní ọgbà, abẹ́rẹ́ méje ní ọgbà torí ọ̀ká lórí rattlesnake, ọ̀ká ló gé jẹ. Wọ́n wà nítọ̀ abẹ́rẹ́ kọ̀ọ̀kan sì ń dó fún 70,000, 70,000. Gbogbo àwọn tí wọ́n wá àtàwọn àbọ̀dá nu ilé tán sáré jáde mọ́sálásí àbáti sálámà. Wọ́n mọ̀ lọ yansa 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 bí pé wọ́n gbé kiri kankan lẹ̀ tí wọ́n lọ sí ni. Ẹ wá mú ìsìn lọ́hùn, ẹ mú ní jántíọ́. Ẹ wá mú ìwà ayé, ẹ wá pọ́n òun lé ẹ dá sọ fún un. Ayé tó ṣe kó lè di jímọ̀ tí ń bọ̀ kẹ́ ẹ má bá mi níyìn mọ́. Ṣùgbọ́n lómi lẹ́ẹ̀bà. Ayé òun náà lẹ pọ́nlé tó àwọn lẹ́ ń wá kí tó àwọn. Ní gbogbo ọ̀nà tó bá máa gbà la máa gbà. Omi tún débi bọ́ọ̀lù ọwọ́ lọ bẹ́ wulẹ̀. 50 50,000 ọ̀yà gbélé.
Gbélé.
Wọ́n máa score. Ìyá rẹ̀ sì ń bẹ nílé kò ní tọ́ dáa jẹ. Àmọ́ orí 50,000 dálẹ̀ ní bọ́ọ̀lù, Ọlọ́run ní kò ní dáa fún ọ, kò ní yẹ ọ́. Ìyá rẹ̀ ń ráre, ọlọ́ọ̀dáwó bí bọ́ọ̀lù. 25,000 ń bẹ́ẹ̀tì, ìyá rẹ̀ ò sì ta. Ìsásùn ìyá rẹ̀ lọ sí wọlé kí wọ́n sì síbẹ̀. Bẹ́ẹ̀ sí kẹ́, bí ẹ bá ti gbé yà. Kí ni ń bẹ lára bẹ́ẹ̀ sí kẹ́? Ebi yà ló sún adé bẹ́ẹ̀. Àwọn lọ bẹ́ẹ̀tì 15,000. Ẹ wá kójọ gèlètè. Àwa wo bàbá rẹ̀ bí wọ́n jókòó sí. Kì í sasọ ọ̀gbà ni wọ́n wọ̀, aṣọ rédèrèdè níbẹ̀ lára bàbá rẹ̀. Ọwá lọ wáyé rí, ọlọ́ bẹ́ẹ̀tì ní bọ́ọ̀lù. Bó ló ṣe wá rọ́dọ̀ Ọlọ́run dé?
La ilaha illallah.
Àwọn àlìjànnà rẹ̀ náà ni wọ́n ráre ló ń wò wọ́n mú. Ẹ̀tún wá lẹ́ kéwú, àwọn kan tó ń bẹ nínú àwọn àfá ọ̀dọ́, àwọn báwọn bá mu ògógóró tán, ojú òtún wá tì wọ́n tó Mu tó gbogbooro tí wọ́n mú wọn tún wá lọ lé bọ́ọ̀lù. Irùngbọ̀n tó wá ní jìgìtì àwọn yẹn wọ́n ah bí wọ́n ti wá bá wọn jiyàn pé àníṣe Ronaldo ọ̀gbá ṣe aláàtí gbọ́ pé kò gbá. Ẹ̀wẹ̀ àwọn eléré ibú àfa tí wọ́n mú àfa bú àfa. Àkàtún wa kọ́ ọmọ kéwú sọ́dún eléyìí wọn. Ẹ̀yin òbí mi, ẹ̀yin abiyamọ mi, nǹkan ń ṣe yín ni. Àáfàá tó ọkọ́ ọmọ lọ ọdún ẹ̀ ní mò gógóró ní mò mú fún mu yóò tún wá kọ́ ọmọ lọ lé kéwú tiẹ̀. Sọ fẹ́ káwọn ọmọ rẹ̀ ó mò gógóró ni. Sọ fẹ́ káwọn ọmọ rẹ̀ ó mọ̀ mú kú mu nú ayé ni ọ̀ sáré ọmọ ni. Tó ń wá sí àgbáyé fi jáde láyé bẹ́ẹ̀ bá béèrè nǹkan wá sí àgbáyé kó béèrè lọ́wọ́ mi. Kó béèrè lọ́wọ́ mi tí àwọn akéwò lè wọ̀ lọ́dọ̀ àfáà mi wọn ní yàrá. Èmi wọn lájọ wà ní yàrá. Bí n ti ń kọ̀ yìí, bẹ́ẹ̀ ni wọ́n máa kọ́kọ́ sí sífẹ́lẹ́, bẹ́ẹ̀ ni wọ́n máa kọ̀ yìí kalẹ̀, bẹ́ẹ̀ ni wọ́n máa kọ́ yàrá nígbà lọ́wọ́ tí èmi rẹ̀ lájọ wà ní yàrá. Omi yẹn wá ní máa fàṣẹ, èmi bẹ́ẹ̀ ní ti ń fàṣẹ. Òun ti gbé mi lọ, àwọn náà ti sùn. Mo lè jí jọ́ mi ní sìgbà ẹsẹ̀ ní gbá yàrá o. Èmi ti yanu fani. Àwọn náà ti sùn lọ. Títí tí bàbá jí ni wọ́n wà rọra ká ẹsẹ̀ báyìí. Àlọ́ kankan rí tó fi kúrò láyé. Ẹ tún bí ẹlòmíì, ẹni wà ló sọ bẹ́ẹ̀ fún mi. Àyíkò lẹ́sìn kan ọmọ kí wọ́n wá sí àgbáyé dẹ̀ ní kàmí. Nígbà tí nǹkan sí ọlọ́dà ìyá mọ̀ kí n sì pariwo ẹrù yìí. Èmi náà mọ̀ dàbí Anas ni Anas bá Anas ti wí lọ́dọ̀ ànábì mi mo ní wà lọ́wọ́.
Khadimun Nabi.
Àlọ́ kankan rí wọn sọ pé bàbá ẹgbẹ́ mọ́tò ẹ lọ́ra ara ẹni kìíní, ẹ wá ara kìíní, ẹ wá ara gẹ̀gẹ̀rẹ̀ ọ̀tán, ẹ wá ara kìíní, wọn wá sí àgbáyé má kò sí gbogbo wọn. Tíra yìí ni kéwù yìí ni jẹ́ wọn fẹ́ kú kalẹ̀ pé kí ló dé tó báyìí. Kéwù ni. Ẹ wá wo bí àwa tí wọ́n kọ́, ẹ wá wo bí abáyédé, abẹ́ kọ́lé bí ilé àwọn Bùkọ́lá, abẹ́ kọ́lé bí ilé àwọn bàbá Tinubu, à ń lọ wọ ẹgbẹ́ ṣùkútù òǹkà yá ìlú jàǹgàjàǹgà tìjà ní kò ní dáa fún yín ẹgbẹ́. Ẹ mójútó àwọn ọmọ yín. Ẹ mójútó àwọn ọmọ yín. Ẹ mójútó àwọn ọmọ yín. Nígbà wọ ìyá náà wá kẹ́ ẹ fi lẹ̀ o.
Ilẹ̀.
Àfa kìíní náà ń bẹ nínú ẹ̀. Kọ́dà mo lọ́wọ́ láwà nínú wọn tó náà wé. Ẹ bá sì wọ́n lóòótọ́, wọn láwà nínú wọn lọ́wọ́ wà nínú wọn tó wé láwà nínú ṣe kìí báyìí.
Ẹjẹ́ mi náà jẹ́ wọn ọmọ.
Ẹjẹ́ mi náà jẹ́ wọn ọmọ kálukú náà gbogbo ẹ̀ dọ̀hún ta ń dọ̀hún tọ́bọ̀. À ó rí Kùránù ni, orí ta ń dọ̀hún tọ́bọ̀, só rí Kùránù ni. Bẹ́ẹ̀ bá ti jọyìn ẹgbẹ́kẹ́gbẹ́ bí mánì yín bá ti sọnù, ayé yín bàjẹ́, àlùkìyámọ̀ yín bàjẹ́.
Allah.
Ìmánì ní nǹkan. Ibadallah.
Àwọn ẹrú sí Ọlọ́run.
Wa amma al-jinn.
Ẹ wá ráwọn àlìjànú, Ọlọ́run ló dá wọn.
Qala kathirun min ulama'i at-tafsir.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà tí wọ́n jẹ́ àwọn àfáà tí wọ́n tú tẹ̀fsírì, tí wọ́n tú Al-Qur'ani dáadáa.
Anna Allaha khalaqa al-jinna qabla Adam.
Gbogbo wọn panupọ̀ wípé Ọlọ́run dá àwọn àlìjànú ṣáájú kó tó dá Nàbí Ádámà.
Wa khalaqahum Allahu min marijin min narin.
Nígbà tọ́lọ́run ó sì dá àwọn àlìjànú, ó dá wọn láti jìngúnjìngún inú iná. Iná ni wọ́n fi dá àwọn àlìjànú.
Lizalika kana Iblis min al-jinn.
Iná lójó jẹ́ pé ṣèyítọ́ọ̀nì àlìjànú ni, kìí ṣe màláyíkà Ọlọ́run.
Haythu qala Allahu ta'ala.
Láyé tọ́lọ́run ọba ti ń sọ báyìí pé
Ana khayrun minhu khalaqtani min narin wa khalaqtahu min tin.
Àyè tọ́lọ́run ọba ti ń sọ báyìí nínú Àlùkùránì tí ṣèyítọ́ọ̀nì gẹ́gẹ́ sọ jáde fúnra rẹ̀ ń pé Ọlọ́run dá mi, mo lóore jù Ádámà lọ.
Khalaqtani min narin.
Ọlọ́run dáhùn látara aná.
Wa khalaqtahu min tin.
Ó sì dá Ádámà látara àlìjẹ̀nú. Kò wá sẹ́nìkan tí wọ́n lè dá látara aná, àlìjẹ̀nú ni.
Lam yakun Iblis min al-jinn min al-malaika.
Ṣèyítánì kò sí nǹkan kan tó jẹ́ nínú àwọn màláyíkà tayọ àlìjẹ̀nú.
Wa innama kana min al-jinn al-abidina lillahi fil ard.
Kí wá lóde tó fi ní dárájà báwọn tó fi padà wá ṣe rí ibú pẹ̀lú ipò wọn?
ما معنى الدرجة؟
Kí ló dé tó fi nípò báwọn tọ́lọ̀ fi wá ní kó padà ṣe rí ibú? Ó jẹ́ nìkan tí ń sin lọ́hùn, bó ṣe jálìjẹ̀nú náà yìí sin lọ́hùn dáadáa.
فكرمه الله برفع الملأ الأعلى مع الملائكة.
Àmọ́ àwọn àlìjẹ̀nú wọn ọ̀tún ẹni tí ó gun sánmà lọ, wọn ò bí wọn dá kún ó gun sánmà lọ, màláyíkà ní bẹ láyé sánmà nínú sánmà. Àmọ́ torí wípé ó ń jẹ́ nìkan tó sin lọ́hùn, kọ́dà gbọ́ lẹ́nu àwọn àáfàá wa pé ọ̀fẹ́ mọ́ síbi kan tí ò forí kanlẹ̀ lórí ilẹ̀ yìí. Ọlọ́run wa ni ha pẹ̀lú bó sì wá hùn máa bọ̀ wá òkè kọ́ mọ́ wá bẹ pẹ̀lú àwọn màláyíkà mi.
لأن منهم الذين آمنوا بالله.
Torí ń bẹ́nu àwọn àlìjẹ̀nú àwọn tí wọ́n nígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run ló jẹ́ ó jẹ́ pé ànábì àtèèyàn àtàlìjẹ̀nú ni wọ́n rán sí.
لقوله تعالى:
Fún gbọ́dọ̀ Ọlọ́run ti sọ báyìí pé
قل أوحي إلي أنه استمع نفر من الجن.
ìwà ànábì sọ wípé wọ́n rán ni sí mi wípé àwọn kan nínú àwọn ẹ̀jọ́ nínú àwọn àlìjẹ̀nú wọ́n ń gbọ́ Àlùkùránì.
فقالوا إنا سمعنا قرآنا عجبا.
Wọ́n wá gbọ́ tán, wọ́n wá ń sọ wípé a mọ̀ gbọ́ Àlùkùránì ó sì ṣe wálé mọ̀, ó dùn gan, ọ̀rọ̀ yìí lágbára púpọ̀.
يهدي إلى الرشد.
Àwọn àlìjẹ̀nú ni wọ́n ń sọ̀rọ̀ báyìí pé Kùránì náà ta sì wí tá a gbọ́ yìí, a máa fi ní mọ̀nà lọ síbi dáadáa.
فآمنا به.
Gbogbo àwa tá a gbọ́ Àlùkùránì náà, a nígbàgbọ́ pẹ̀lú Àlùkùránì náà tẹ́ tó ní.
ولن نشرك بربنا أحدا.
A sì ní í ṣẹbọ pẹ̀lú Ọlọ́run, ọ̀kankan nù wò ní ṣẹbọ pẹ̀lú Ọlọ́run lẹ́yìn ìgbà tá a ti gbọ́ Kùránì.
Ẹbọ bẹ nú ọ̀rọ̀, ẹbọ bẹ nú rìn. Bá kọsẹ̀ gba òkú ní káì ńlọmọ ńlọ bí tí ń lọ yìí àwọn òní ìjà ó ti ṣẹbọ pẹ̀lú Ọlọ́run, ó ti ṣẹbọ pẹ̀lú Ọlọ́run.
Ya bàbá.
Ta ni ọ̀wá fẹ́ẹ́ rí sínú ẹbọ tó báyìí ní?
Akramakallah.
Ọ̀pọ̀lọpọ̀ wa níbi bàbá kásù bá tata wọlé lọ ìbẹ̀ nínú wa tí ń lọ fẹnu kankan ní ìdílé rẹ̀ yé òun jẹ́ ń jí sówó jẹ́ ń jí sọmọ kí wọ́n tó ti ṣe rabbana atina fid dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina adhaban nar. Ẹ dákun, ẹ sọ fún mi, kí ló kù sí rábà náà délẹ̀, kí ló kù sí òkú?
Gbogbo nǹkan ló kó sínú.
Atina fid dunya hasana, ayé wa tá a wà ń bẹ̀, gbogbo tó dá mi Ọlọ́run fún wa nítorí rabbana atina fid dunya hasanatan wa fil akhirati hasanatan. Wọ́n tọ́ba tó di jọ́ àlìkìyàmá, gbogbo dáadáa jọ́ àlìkìyàmá, ẹ dákun, dáadáa wo lójú, dáadáa wo lójú kéèyàn máa wọ̀ náà? Iná ọ̀dà ẹ̀wẹ̀ ẹran ilé yá bàbá fi kọ́ jí tán, tá a bá wá sọ tá a ti fi karosíìnì, tá a ti fi rin gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀, tá a bá wá sọ náà sí gbogbo wọn wà á tàbí mọ́ yà á máa wá wọ ẹran lọ́ọ̀kan.
Nà ọmọ kákó.
Wọ́n máa kákò èsì ní ti kákò tán, ẹ̀ní tí yọ kankan, ẹ̀ní tí fọ̀ tán, bẹ́ẹ̀ lẹ́ yọ ọ̀bẹ òsì ni ẹ̀ máa rẹ́ bàtà máa la.
Lájẹ bọ́ọ̀lù.
Ẹ wo ná, ẹ wo ná. Iléyá ní sì ń bọ̀ òun.
Akramakallah.
Kí n yabẹ̀ ń bọ̀ wá tọ́lọ̀ dúró di tirẹ́là tí wọ́n ń já àwọn ẹran kalẹ̀ tọ́ wàá rí kan ó ti wò pé léyìí ò ní wọ́n torí kọ̀ gbádùn ọba pé wọ́n lọ di àsomọ́lẹ́sẹ̀ ní wọ́n máa tọ́jú ẹ̀ ní òní mọ́ra ọwọ́lé yá o.
Àbọ̀sẹ̀ ń wo.
Àbọ̀fọ́ lójú lọ́ máa fà bọ̀ lé lọ́nà aṣọ mọ́ta lọ́wọ́ apá àwọn dìdìrín tẹ́jọ́ wo bọ́ọ̀lù táwọn náà wàá gbé tiwọn náà gbé yẹ àwọn wíìnì lánàá ẹ̀ ní wíìnì ọ̀rẹ́ ẹ̀sìn lọ́hùn.
Àbẹ́tí.
Àgbékà máa yà yín jóni là ń gbọ́ ego ẹ̀rọ pẹ́lẹ́gbẹ̀ẹ́ lé níyà yín wọ́n ti wo bọ́ọ̀lù ni ìbí wọ́n ti ń wo mẹ́sà ìlọ́hùn tó jìnnà ego wọn sì bò wá mọ́lẹ̀ ní ẹ̀ ní wíìnì bẹ́ẹ̀ bá ti sin lọ́hùn ẹ̀ máa ṣubú o. Ọlọ́run lẹ wá sìn láyé nítorí kankan dání.
Allah.
Kí ẹ ti pé kẹ́ wọ́n bọ́ọ̀lù jẹ́sẹ̀ tá à ń sọ jẹ́sẹ̀.
Kọ́dà kẹ́ ẹ gbá fúnra yín.
Kẹ́ ìwọ gan bẹ́ẹ̀ wù ní ọmọ gbanu lé ọ̀sẹ̀ lọ́hùn ẹnu pẹ́ ń fi ń disturb tọ́lọ́hùn mára yín látòrí ìyà tí ó jẹ́ yín jọ́ àlùkìyámọ̀ ni. Àwọn kan bẹ tẹ́ ń jọ ń gbà inú mọ́sálásí, àwọn tí ń wo bọ́ọ̀lù wọn fẹ́ tá a bá kà wọ́n kà wọ́n wọ́n fẹ́ tó mẹ́jọ àbí mẹ́sàn-án. Wàláhì làzim, gbogbo bó ti di bọ́ọ̀lù náà gbóná tó, tí wọ́n bá ti rí pé táìmù ìsáyìí dé àbí gbogbo wọn ó sì dà tẹ̀léra wọn, wọ́n bọ̀ wá kírun. Àtúnkì tẹ́ báyìí màá lẹ́ẹ̀ tó ń lọ màá lọ́gbà.
Bẹ́ẹ̀ nù àwọn pléyà náà bí Ramadana bá dé yóò gbà fi gbá bọ́ọ̀lù lórí fídì ni bọ́ bá sì jẹ́ yóò forí kanlẹ̀.
Èé ṣe tí wò sí lọ́hùn, kí ló ṣe ọ́ tó sí lọ́hùn? Ọmọ ìyá mi ti máa ń bẹ ní àbí bá ń bẹ́ ta tó jòkó tọ́jọ́ dọ̀ tọ́jọ́ gbàlagbà gbogbo ohun tó ń lọ jẹ́ tó o bá ti rí tí wọ́n mọ́ la máa gbà láníyàn báyé rè ò lè dà.
Ọwọ́ ni mo gbé wíní ni mi ò jẹ́ ń kírun ọkàn mi ò balẹ̀ ní.
La ilaha illallah Muhammad. Ọmọ yóò tún wá dé kí n orí jẹ. Orí gẹ́gẹ́ jẹ́ mọ́ bẹ́ẹ̀ lọ́bẹ̀ẹ́ lọ́wọ́ ní yásà tá ló ti àbá kìíní fún mi. Mo fà á fà á fà á fà á fà á orí gẹ́gẹ́ jẹ́ à ń gbé kí n máa ẹ máa lọ kí bá máa pàdé lọ́hùn.
Máa lọ kí sàtàrù lódò.
Ẹni jẹun ní kírun.
Ọjọ́ mẹ́gàjì lé
Allah.
Mo lẹ́ni jẹun ní kírun wọ́n sì máa ń wí ni.
Ọlọ́run Ọlọ́run ẹ gbọ́ bó ti péré ní Ọlọ́run ìhùn yín everybody ìhùn yín ẹ bọ̀ àbá mi.
Allah.
Ẹ̀rí ó fi wálẹ̀ nù ayé báyẹn máa dára tó bá wù yín.
Yàrá.
Ọlọ́run wa lọ dúró ti pé ọ̀sàkù ó kú bàbá di káàsà orí láti báyìí ìṣe bá ọ.
La ilaha illallah.
Al-imanu billah, gbogbo ẹni tí ìgbàgbọ́ Ọlọ́run bá sọnù mọ́ lọ́wọ́, tí ìmánì rẹ bá ti bàjẹ́ kó tó kú, ó lè rọ́dọ̀ Ọlọ́run dó.
Allah.
Gbogbo jágbọ̀njàgbọ́n tí wọ́n kọ́ fún yín dẹ́yìn ń tọ́ fẹnu kàn Àjíbọ́lá ọmọ ẹdun yálà ya yín eré ibú gan ni.
Ọwọ́ àpárọ̀.
Àwọn ìyàwó Àjíbọ́lá ọmọ ẹdun òun jí láàárọ̀ yìí o Àjíbọ́lá ẹ̀yìn alóṣọ ọgbà akọni mọ́fẹsẹ̀ wọlé eré yín lọ́dà ẹ̀yìn ẹtújà ń bẹ̀ bí ọba ní fẹsẹ̀ wọlé. Orí eku àtòrí ẹyẹ orí eku orí ọ̀tún ayé orí òsì ayé orí tiwájú ayé orí tẹ̀yìn ayé orí tòkè ayé bí tòkè bá wá ń jábọ̀ fún òní parẹ́. Rabbana atina fid dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina azaban nar.
Allah. Hasana.
Àdúrà tèmi nìyẹn o láyé.
La la.
Yìí ń ké tábà ìwọ̀n ní ńlẹ̀ ni o.
Wọ́n dìde ní o.
Àwọn olè wa lọ tọrọ nǹkan mi tá a tún gbàgbé òní bóyá sùkò yìí sì já bá mi. Mo dìde ńlẹ̀ nu. Àwọn lọ gbé gbẹgbẹ lé ọlọ́wọ́ àwọn lọ gbà ṣùgbọ́n lókè yá yìí lò ṣùgbọ́n lókè yá yìí lò ẹ̀ máa já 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 Ọlọ́run ní ẹ̀dá lórí gbogbo yín tẹ̀ ń bẹ́ẹ̀.
Bá sì yá bí gbogbo èèyàn bá mú mi re alómi gọ́tà ní kí wo mu.
Àwọn àjànú wa máa ṣe kílà fún wa ní ọ̀yá ìdílé ń lọ mú agbádá àwọn kọjú ẹsẹ̀ lọ. Òun náà bá kọjú ẹsẹ̀ yọ máa lọ láàárín yín ẹ bá ń gbé èsì ọlọ́sáfì ẹ wo lẹ́kùn ọ̀fẹ́ fún yín ni ẹ kọjá wọlé sẹ́yìn ẹ dákun fílẹ̀ bẹ́ẹ̀ ní wọ́n ń ṣe. Àwọn tí ń lò yín wọ́n ní báwọn ni kó ti jáde. Wọ́n ní bẹ́ẹ̀ ni kó ti jáde. Kò tó bẹ́ẹ̀ kọ́ mọ́ jáde bẹ́ẹ̀. Wọ́n wá ní ọ̀yá bàtà rẹ nu kọ́tọ̀ tún sósì kọ́tọ̀ sí sọ́tún. Ní wọ́n lọ láàárín gbogbo yín báyìí wọ́n á gbé èé ṣe ẹ wẹ́sẹ̀ yín ní ẹ dákun ẹ fílẹ̀ bẹ́ẹ̀ ó ti jọ ìlú kàyà yìí ló ṣùgbọ́n tó ń jámjá ó ti jọ ìlú torí wọ́n padà lò yín ẹ̀yin lẹ́ ń lò wọ́n.
Allah.
Ẹ̀yin lẹ́ gbà wọ́n gbọ́ pàwọn ni wọ́n ń ṣe nǹkan. Ẹ̀mí kan ní jẹ́ abímọ. Téèyàn bá bí àwọn pé téèyàn bá sọ fáwọn pé Ọlọ́run bẹ àwọn wàá béèrè pé òun dà. Ẹ wo bí wọ́n lọ sọ yìí mọ́nì wọn ànábì Ádámù nù. Wọ́n téèyàn bá sọ fáwọn pé Ọlọ́run bẹ àwọn wà ní òun dà. Fi hàn wọn. Ẹ wo bí tí wọ́n ń dàìváàtì ìmánì tí wọ́n bá ìmánì òun mánì jẹ́. Ẹni ọba tọ̀ wọ́n lọ. Kí ló fẹ́ sọ fẹ́mi ń bọ Ọlọ́run nísìnyí?
Allah.
Irọ́ wo lọ́ọ́ pa fún mi nísìnyí?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ mi ti mo ti dúró yìí mo mọ̀ pé ẹ̀yin tẹ́ ní nǹkan mọ̀ pé ẹ̀ ní o. Àmì mi ò gba nǹkan kan gbọ́ mọ́ lẹ́yìn Ọlọ́run ọba mi tí mo dúró tì yìí.
Allah.
Bó fún mi ló ń dé wọn sọnù. Wọ́n bá lọ́wọ́ rẹ̀ òun ó dúpẹ́. Ẹsẹ̀ lọ́wọ́ tó dáa ló tẹ̀ ní ìyàwó àlọ́mọkùnrin. Wọ́n lọ tán bí ogún ọlọ́dẹ gbẹ́lẹ̀ mbẹ́mu yóò jìn tó kàn ń kaba yìí òní bọ́ bẹ̀rẹ̀. Ọ̀dà ẹ̀fẹ̀ wo ṣùgbọ́n ara bí ká. Ìlóńdè ńgbà tí ń bẹ nínú ìyá mi. Mo kìíní kan wá ńgbà tí ń bẹ nínú ìyá mi.
Ìsẹ́yìn.
Mo sì ní tẹ̀lé yín lọ́bì kan dípò pé ẹ mú mọ́lẹ̀. Òní máa pé òun ọgbà kìíní kan gbọ́ ẹ mú mọ́lẹ̀. Ẹ̀ ní gbé nǹkan lọ bì kan.
Bẹ́ẹ̀ni.
Níbo ló gbé nǹkan lọ? Mo sì lọ sí wáàsí níbi kan pé aláàjì wàláì hòtẹ́ẹ̀lì tá a fẹ́ kí ẹ sùn because suit ní ti yín tí ń bẹ lókè ní à sùn. Àníwàsí ńlẹ̀ ọba. Nígbà sùn. Ìní sùn. Dípò tí wọ́n máa gbé eré olókìkí ti wà. Eré èmi ẹ̀ lájọ wọ sàárì.
Ó lè sọ pé ya Rasulullah, ànábì òjíṣẹ́ Ọlọ́run, ẹ̀ dákun kọ́lé fún mi, ò ti ń ṣe lọ́rùn. Ṣé bíríkìlà ni? Ànábì ò lè kọ́lé kankan fún ọ. Ọlọ́run, mo fà ànábì bẹ̀ ọ́, kọ́lé fún mi. Àbọ̀wá débi sàárè bàbá rẹ̀ ńlọ mọ́kà níbà máa bọ̀ lọ dágbére fún bàbá rẹ̀ ní. Ọlọ́run, Ọlọ́run bàbá Àdìo, Ọlọ́run gé ọ, yóò gé ọ, ó sì wàhálà lórí wa púpọ̀. Ńlọ mọ́kà ní tẹ̀lé mi lọ o, bókun bá tẹ̀lé ọ tó ní o gbé báàgì wá sóò ní kú mọ́kà. Kò sí nǹkan kan lẹ́yìn Ọlọ́run.
Allah.
Àwọn ìyá wa gan tí wọ́n ṣe mítìnì òsì tí wọ́n ṣe, àwọn náà mọ̀ pé kò sí nǹkan lẹ́yìn Ọlọ́run. Wọ́n sì mọ̀ pé Ọlọ́run tí wọ́n lọ gbàgbára fáwọn àná ó lè yẹ̀yẹ́ àwọn torí yẹ̀yẹ́ wọn. Nígbà yẹn gbé láńtà láago kan ọ̀sán tí wọ́n gbé nígbà ọ̀rọ̀ aládìẹ yìí. Yẹ̀wò tó látàdé kan ń wá náà ní. Ọlọ́run jẹ́ tí ọmọ wọn lé mọ̀ níjọ́ táwọn náà ti hàn lé mọ̀. Wọ́n gbẹ́lú mi di gbàgbà ní wọ́n ní àwọn àgbàlagbà ní, àwọn àgbàlagbà ní. Wọ́n sì ń bẹ lóòótọ́. Ah, ìdàdà wàláyé, ẹ̀yà àgbàlagbà, ẹ bá bẹ láàrin wa wàláyé ẹ̀yin nu Ọlọ́run ẹ̀ dá. Àwọn ọmọ rẹ̀ ní wọ́n ti ń bọ̀ wọ́n ní ìjọ ọ̀rọ̀ máa já ọmọ ẹ̀ lọ́mọ ẹran. أوحي إلي أنه استمع نفر من الجن.
Ànábì ní wọ́n rán mi sí mi nípa àwọn ìjọ kan nínú àwọn àlìjànnú, wọ́n ń gbọ́ Al-Qur'an.
فقالوا إنا سمعنا قرآنا عجبا.
Wọ́n wá gbọ́ táwọn náà wá sọ̀rọ̀, wọn lá gbọ́ Al-Qur'ani, ó sì sí wálé mọ̀ gbogbo tá a gbọ́ náà.
يهدي إلى الرشد.
Al-Qur'ani yìí máa fi yàn án mọ̀nà lọ síbi ọ̀nà ni.
فآمنا به.
Àwa nígbàgbọ́ pẹ̀lú rẹ̀.
ولن نشرك بربنا أحدا.
Àwa ní ṣẹbọ pẹ̀lú Ọlọ́run ọba wa, ẹnìkan nu wa tó gbọ́ Al-Qur'ani tí ó wà ṣẹbọ nù òsì mọ́.
Ẹgbọ́n àwọn àlùjànnú nù, àwọn ìjọ kan nù, nafarun, àwọn ìjọ kan. Kúlẹ̀ orí àti ẹ̀mọ́ kínú. Kúlẹ̀ orí àìláyà ẹ̀nà òǹtàmà nafarun minal jinni faqalu inna sami'na qur'anan ajaba. La ilaha illallah. Àwọn àbájọ́ tí wọ́n kọ́ Ọlọ́run Kùránì kọlọ̀ mọ́sàbá wa kẹ́ gbogbo wọn.
Àmín.
Ah, ní a bá gbé sàárà wa mọ́sálásí, bẹ́ẹ̀ ti pọ̀ tó yà á dọ́bù níwájú àfáàdì kọ́ wa ń jó. Kí ló wà lá? Sóúnjẹ lẹ gbé wá. Wọ́n mọ̀ wá bu lókèlè kọ̀ọ̀kan. Àwọn àbá dáadáa, gbogbo àwọn tí ń kọ́ ẹ̀yàn kí ó ní ìsìn wọ́n ti ń gbẹ́nu ọ̀yà ni wọ́n gbé sí oúnjẹ. Ẹsẹ̀ rábà náà. Ẹ tún ẹ má lọ lé. Ń gbé wọlé lọ nù.
Àṣírí bá ń gbé wọlé.
Àwọn bàbá ni ò ṣe bẹ́ẹ̀. Gbogbo nǹkan ni wọ́n fi ṣe tọ́lọ́hún. Wọ́n wá gbókèlè yóò gbé dání àgbàlagbà fà. Yóò sì mú gbádà, yóò sì fi kọ́ ìjìká báyìí. Wọ́n gbé lókèlè yanu yóò nù, yóò tún yanu yóò nù, gbogbo wọn sì fi tẹ́sítì sàrà tí wọ́n gbé wá.
Èyí tó bá fẹ́.
Ọ̀pọ̀lọpọ̀ làdáni láyé lónìí tó wọn kó jẹ fún làdáni tọ́lá bá mi bá wọn jẹ bá kí n tán o. Àwọn 13 ni o. Ọ̀pọ̀lọpọ̀ kẹ́ ìyàwó àti bàbá wa yóò kọ́ wọn sùn o. Ẹran mẹ́ta, mọ̀mọ́ kan, yóò kẹran méjì, yóò kẹran kan àti mọ̀mọ́ kan. Èèyàn bíi mẹ́fà ní sísọ̀rọ̀ àǹdí ìyàwó rẹ̀. Tó làwọn ti máa jẹ yìí, máa jẹ máa rí níjà, àdìyá, ó mú ọjẹ́ bá tọ́lá àṣà bẹ̀rẹ̀ nu tiẹ̀. Nítorí kó aṣọ, ó bá kú ọjẹ́ bàjẹ́. Àwa àmánà láyé àtúrí mọ́, àmánà náà tó sá lọ. Àmánà kúrò lọ́dọ̀ gbogbo wa, àfẹ́tọ́lọ́ bá sáà nìkan lókù. Àwọn tẹ́lẹ̀ fi nǹkan sí lọ́wọ́ lè sì tẹ́ bá bẹ́ẹ̀ ti ṣe fi sí, àkíní tẹ̀bùlíkù nù.
Akramakallah.
Wọ́n sọ ayé wọn lẹ̀ fọlọ́run yẹn yẹn pátá. Wọ́n bẹ́ẹ̀ nu gbó kan nísìn. Ẹnìkan ní ọlọ́jà láàrin wọn lọ́lọ́ ra gbogbo oúnjẹ tí wọ́n gbé wa. Wọ́n mẹ́tọ́ mọ̀ náà dá. Wọ́n ti gbé stóòfù dání. Wọ́n ní tọrọ kankan lọ́wọ́ yín. Mọ́sálásí Ọlọ́run kan ni wọ́n sì kó sí gbogbo wọn. Baálé ilé ẹni ó bímọ mẹ́sàn-án, ẹni ó bímọ 12, wọ́n ti kú ní láti bí ọ̀sẹ̀ bíi 2. Wọ́n á kírun tán sáré jáde pàtìpàtì bí nǹkan Ọlọ́run mi lẹ́yìn tá a fẹ́ pè nígbà tá a kírun tán. Kò lè tọ́lọ́ ara rẹ bọ́kọ̀ yóò bá pa ọ́ ni ò lè pé ọmọ pa ọ́. Kí ló ní bẹ́ẹ̀ lọ́n sí? Bílẹ̀ ní òwò pa ọ́ ni ò lè sọ pé rárá. Kí ló ní bẹ́ẹ̀ lọ́n sí? Bómi ní ògbé ọlọ́ ni ò lè sọ pé no. Kí ló ní bẹ́ẹ̀ lọ́n sí?
Allah.
Ta ní fàdúrà sí yẹ̀yẹ́? Ẹni tí máa fàdúrà sí yẹ̀yẹ́, ayé rẹ̀ ti fọ́. Ọlọ́run tó mọ̀ pé òun lòún ṣe gbogbo nǹkan tó wá ní ud'uni. Ẹ máa bẹ̀ mí, ẹ máa pè mí. Astajib lakum. Wọ́n dà lóhùn èyí tí n bá fẹ́ dá lóhùn. Ẹni ó bímọ 11 tí gbogbo mọ́kànlá kú. Èmi.
Nígbà náà ẹ̀mí kan ni, ẹ̀mí kan ló ń ṣe ẹ gbádùn bí ẹ kóra yín jọ sí àti eléré yín. Ẹ má ṣe ayé lọ́nà. Èyí táwa ń sọ ìyàwó kékeré ọmọ bọ̀ sí kí ní kọ́ mọ̀ bu wa èwo ń tèmi. Èmi ti sọ tèmi, Ọlọ́run sì mọ̀ pé mo jíṣẹ́ tèmi. Gbogbo ẹni tí ó bá ti gbọ́ Ọlọ́run gbọ́ yóò ṣe òfò ní.
Yóò sí òfò ní o.
Tí ó bá ti gbà pé Ọlọ́run ní í ṣe nǹkan tí wọ́n gé ńgbà náà ẹ̀mí kan ní àlìjànú kan ní yóò ṣe òfò.
Ọlọ́run ó pè kán tààrà.
Kò sí ọgbọ́n tó lè dá. Wà mí ní òun.
Ìwọ̀n bẹ́nu wọn.
Man kafara.
Ẹ̀ńtọ́ wá ṣe kèfèrí sọ́lọ́run nínú àwọn àlìjànnú yìí náà.
Wa minhum man amana billah.
Ìsì ń bẹ́nu wọn ẹ̀ńtọ́ nígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run wọn.
Wa minhum ahlu sharr.
Àwọn àlìjànnú bú náà sì ń bẹ́nu wọn èyí tó ṣe pé bábá fara lùyàn báyìí òun tó wọ́n sì yá
Wa amma al-insan.
Ẹ wá ráwọ̀ èèyàn.
Kayfa khalaqa Allahu al-insana.
Bó lọ́lọ́run ṣe dá wa gangan.
Man arafa Allah.
Ẹni bá mọ Ọlọ́run.
Lam yabik lahu ragbatan fima siwah.
Kò ní ṣàfitì nǹkan kan tí ń ran kan sọ́dọ̀ ẹlòmíì tayọ ọ̀dọ̀ Ọlọ́run.
Li'annahu khalaqa Adam min tini qabdatin.
Torí pé Ọlọ́run dá nẹ́bí Ádámà bàbá ńlá wa látara ẹrọ̀fọ̀ ọwọ́ kan báyìí ló ti dá Ádámà.
Min tayyibiha.
Ọwọ́ anìkún bùnbi tó mọ́.
Wa khabithiha.
Wọ́n bùnbi èyí tó dọ̀tí.
Wa mukhtalifi alwaniha.
Àtàwọn oníranran mi náà wọ́n tún bù kún.
Min asafiliha.
Wọ́n bubi tó ga láfirẹ́ tó ga nínú ọmọ ànábì Ádámà.
Min asafiliha.
Wọ́n bubi tó lọlẹ̀ láfirẹ́ tó kúrú nù.
Wa a'aliha.
Wọ́n bubi tó ga láfirẹ́ èèyàn tó ga.
Wa ahmaraha.
Wọ́n bubi tó pupa láfirẹ́ èèyàn pupa.
Wa aswadiha.
Wọ́n bubi tó dúdú láfirẹ́ èèyàn tó Wọ́n bi tó funfun láfirẹ́ èèyàn tó funfun.
Wa abyadiha. Fanafaha fihi ruh.
Wọ́n wá máa nábì Ádámà tán, wọ́n wá fẹ́mi sí i la. Nínú lójó jẹ́ pé wọ́n fi ní ẹ̀mí ẹ̀ lè rí lára wa. Afẹ́fẹ́ ni.
Wa ja'ala Allahu awladu min nutfa.
Ọlọ́run wá sí àwọn ọmọ ànábì Ádámà, ó wá sí wá látọ̀. Àtọ̀ náà kí wá ní omi.
Látara tó ń la ti ń jáde. Àwọn pẹ̀lú àwọn ìyàwó wa. Àràtọ́lọ́run fẹ́ dá. Àwọn sì ń bẹ nínú ẹ̀dá tọ́lọ́run tó dá náà. Àwọn èsùn mọ́ra wọn. Wọ́n dára wọn kọjá báyìí. Yóò sì lóyún. Àwọn ègún. Àwọn àtàwọn ìyàwó wa á sùn ni.
Ẹ̀ tí ó fún yín.
Kọ́dà ọkùnrin ní ọ̀tọ̀ Ọlọ́run kì í bá ìyàwó rẹ̀ sáwàdà, kì í bá ṣe nǹkan kan. Ọba ti rárí kọ́ máa ń fẹsẹ̀ lélẹ̀ tó máa ti ṣe láàbì láàbì tó wà bẹ́rẹ̀ àwàdà eléré ibú pẹ̀lú obìnrin máa bẹ̀rẹ̀ lápá máa lé kan náà, máa bá fẹsẹ̀ lélẹ̀ náà lè hàn yẹn máa rí yín lẹ̀ máa lé kan náà ó sì rẹ̀ mí lónìí, ọ̀rẹ́ mi lálẹ́ yìí. Àwọn obìnrin mọ̀ bí wọ́n ti mú àwọn ọkùnrin ẹ̀ lọ́wọ́ máa tó bàtà àtàkẹ́ lọ́mọ á di àtàkẹ́ lọ́wọ́ Ọlọ́run jọ dá wọn jẹ́ sí pé Ọlọ́run jọ dá wọn lọ́wọ́ fẹ́ lọ́wọ́ àwọn farabalẹ̀ jà wá lọ. Ní omi o, tí bàbá ń bọ̀, tí bàbá ti ń bọ̀ wá, òun dàbí tinú ẹyin, òun dàbí ẹ̀yìn ẹyin funfun lòun, omi tí ń bọ̀ látara bàbá funfun ni. Èyí tí ń bọ̀ látara àyà, òun jẹ́ gẹ́gẹ́ bí tinú ẹyin. Ẹ̀wọ̀n kan, wọ́n wà pàdé. Só ti pàdé tán, ọ̀rọ̀ wọn fẹ́ dára tó wù jẹ. Ọkùnrin lẹ́kùn, obìnrin lẹ́kùn, yóò ga ni, yóò kúrú ni, yóò rọ̀bọ̀ ni, yóò tẹ̀lé ni, yóò dà ìlà. Yóò ráyé ṣe ni, yóò yọ ayé ṣe ni, yóò ráyé wá, kò ní ráyé wá, yóò sì wá wáyé, wọ́n ó sì wá ni, wọ́n ó gbé wò dáadáa, wọ́n ó gbé wò lágbo. Náà Ọlọ́run ti yẹn fi gbẹ wá. Aláìmọ̀ wọn ara. Ah, ó ní mo gbìyànjú pa ayé ara mi gan, ayé ara rẹ̀ wọ́n ló gbìyànjú.
Ẹ̀sùn.
Èmi èé sùn, oorun ní òkú ọ́. Èmi èé fi gbogbo ọjọ́ ayé sùn, kíni? Ọba tí ń dára lára wa, láti bóun làwọn là ń dára.
Allah.
Àwọn kan bẹ lónìí nísìnyí, lálẹ́ yìí ní òkú. Bẹ́ẹ̀ bí kan ní ṣe bá yí lọ. Àwọn kan bẹ nísìnyí, àdánwò Ọlọ́run kàn wọ́n lálẹ́. Nígbà tí kan ní ṣe bá yí lọ nísìnyí.
Ọlọ́run lálẹ́ yìí. Ọ̀rẹ́ mi kan tó jókòó jókòó àti ọ̀wá rí ọ̀pá àwọn ọmọ náà, Ọlọ́run ṣàánú wa lálẹ́ yóò ṣàgbákò wọn ni. Sọ́lọ́run lèèyàn wá ní sìn kó farabalẹ̀ sí. Sọ́lọ́run lèèyàn ní ìgbàgbọ́ yóò tún máa mú nǹkan ní pọ̀ mọ́ Ọlọ́run. Wa khatama Allahu alayna hukmahu.
Ọlọ́run wá parí ìdájọ́ rẹ̀ lórí ẹ̀dá tó fẹ́ dá.
La nafi'un illa Allah.
Kò sẹ́ni tó lè ṣèyàn láǹfààní kan tayọ Ọlọ́run.
La nafi'un illa Allah.
Kò sáláǹfààní kan tó tayọ Ọlọ́run.
Wala darrun illa Allah.
Kò sì sẹ́ni tó lè fara nìyàn tó tayọ Ọlọ́run.
Àwọn máa gbé tí wàá máa sìn lé lọ́wọ́. Gbé lọ́wọ́. Ṣé wọn náà ní kú? Ọlọ́run gbé tí wọn náà máa sìn lé wọn náà lọ́wọ́. Ó tún wá bẹ̀yìn rẹ jẹ́ àwọn àyókù ọ̀hún ní láàrú. Kí ló ń ṣàbùrú sí? Kí ló ń ṣèkà sí? Kí ló ń ṣàìdá sí? Pẹ̀mí ara rẹ kalẹ̀ sí wáàsí fún un pé wọ́n kàn jọ kan, wọ́n lọ pàdé Ọlọ́run, ní ìjábọ̀ fọlọ́run. Ee, àṣírí mi ó tú. Tọ́lá àṣírí ó tú wájú Ọlọ́run. Yawma tubla sarair, fama lahu min quwwatin wala nasir. Was-sama'i zati ar-raj' wal-ardi zati as-sad' innahu laqawlun fasl wa ma huwa bil-hazl innahum yakiduna kaydan wa akidu kaydan famahhilil kafirina amhilhum ruwayda. Ìyá tí ń saburú nulẹ̀ lọ pàtì. Gbogbo ẹ̀yin ìyá tẹ̀ fà àwọn ìyàwó àwọn ọmọ yín lọ́kàn balẹ̀, àwọn ọmọ tí yín náà ní gba lẹ́tà rẹ̀ ilé ọkọ wọn. Bó ti rí nù.
Ẹ̀sìn ikú.
Ẹ̀sìn ikú. Aborídèpè nù lọ́wọ́ kọ̀sáborídà ẹ̀sán nù. O lè sí gbẹ́rẹ́ láti rí báyìí. Ẹrú Ọlọ́run kan kí lè tètè ká lè tètè kírun. Ogún lé ńgbà náà nígbà tí mo bẹ̀rẹ̀ wá sí lájíkòfì. Ọlọ́mọsà kẹfà ló kù lé mọ́nà.
Àmín.
Ọlọ́mọsà kẹfà ń gẹ. Àwọn èèyàn dà ní ọdún jọ náà. Ọ padà tó a máa fà á. Mo bá wọn lọ gidi. Ẹ̀rọ ọlọ́gàá bá gẹ̀gẹ̀. Ayé, lọ́dún ní bá lọ. Mo sì náà bá lọ bá wọn. Ọlọ́mọsà kẹ́ wọn.
Àmín.
Òun tó ṣẹlẹ̀ yìí. Orí owó yín báyìí. Oko làwa sì gbé, oko lọ́wọ́ wa. Èyí tó ń fà lọ́wọ́ yìí tọ́ Ọlọ́run kó ṣàánú rẹ̀ ní àmì. Gbogbo ọ̀nà ìlànà ìgbọ́ ráìtì. Wá sí náà lórí ìjàmbá. Ọlọ́run bá kẹ́ gbogbo àwọn tó ń lọ́wọ́ nínú ẹ̀.
Àmín.
Wọ́n bá ní nà, mo ti dé gbogbo tẹ́ bá lẹ́sẹ̀ mi. Wọ́n bá ní jẹun. Ní ìkọ́kọ́ sọ pé rárá, mo bẹ̀rù. Wọ́n ní ìyọ̀ búrẹ́dì nínú tuntun nígbà wọ́n kọ́kọ́ fẹ́. Wọ́n yọ búrẹ́dì. Orí ó ní sùúrù, ọ̀rẹ́ tí ó jẹun gbẹngbẹng. Ó jẹun gbẹngbẹng. Báwo ìlú wọn báyìí? Wọ́n ní àgbẹ̀ láti àdúrà yìí. Àmọ́ pẹ̀pẹ́, àkọjá, àkọjá, àwà sí yàrá pẹ̀pẹ́, àtúwà gbé láti àdúrà. Ẹ̀ lọ́kọ̀ bẹ́ẹ̀ yàgbẹ́. Ó yẹ lọ́kọ̀ bẹ́ẹ̀ sí gbọ̀nsẹ̀. Tètè tètè sí kí àwọn bá tún lé gbọ̀gbẹ̀ padà. Mo bú ẹ̀wù. Sọ́ọ̀tù wa ní ọmọ ẹ̀wù ni mo ní ẹ, ẹ̀rọ ti bá báyìí. Wàá rú ẹ̀wù. Wàá lọ bá ìyá mi. Ọlọ́run bá ń kẹ́ wá ń kẹ́.
Àmín.
Alájà, báyìí, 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 báyìí. Tó, wọ́n, ìyá mi wá wò, tó tí ì sí ìyá mi mo sí. Lọ ti lẹ̀ ìyá mi, wọ́n bá ti gbé ní ìlú kò sí. Wọ́n wà ní ọ̀dọ̀ ìyá sùn ní tí ì sí ta. Nígbà kan bá gbọ́ mọ̀ wọn. Aláàjì ní kí n pa aláàjì wa. Ìyá mi ọlọ́run àti, ọmọ sì tún jáde, Ọlọ́run ra bàtà lọ́dọ̀ àbá rẹ̀. Mo máa yí kì í nínú ilé. Èmi lẹ́sìn ní yìí náà. Èmi náà pè kí ni ọmọ sí. Ìwá sí nǹkan kan, mo sì kọ́ ń kà.
Allah.
Ẹ dúró ti Ọlọ́run, kò sí nǹkan kan lẹ́yìn Ọlọ́run. Ẹ máa ní kí lè gbọ́ kútúbà lónìí. Òun ni a dúró ti Ọlọ́run. Ká sì má dúró ní ẹgbẹ́kẹ́gbẹ́ kọ̀ọ̀kan.
Wọ́n dá gbogbo nǹkan.
Ẹgbẹ́ sáré lẹ́lẹ̀. Máa lọ sáré náà.
Bẹ́ẹ̀.
Bàbá lè ṣe sáré, máa lọ sáré. Àsàlátù lẹ́lẹ̀, máa lọ àsàlátù. Tí wọ́n náà jókòó torí pé àwọn eléyìí wọn kọ́ wa ní nǹkan kíkan. Máa lọ. Èwo lẹgbẹ́ náà ní Ọlọ́run kọ́ ní ṣe nǹkan, ẹ̀mí ní ṣe. Ẹ má jẹ́ wọn, bí mọ́nì yìí bá ti sọnù, ọba yìí. Wala darrun illa Allah.
Kò sẹ́ni tó lè fara nìyàn àfọlọ́hun.
Wala mani'un illa Allah.
Kò sẹ́ni tó lè hánà nǹkan fún ẹgbẹ́ márelé márelé, Ọlọ́run nìkan.
Wala mu'ti illa Allah.
Sẹ́ni tó lè